Alright, tí a bá ń sọ̀rọ̀ nípa fundamental, fundamental ní í ṣe pẹ̀lú ìpinnu. Ó lè jẹ́ ìpinnu ìjọba orílẹ̀-èdè tàbí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ètò ìṣúná orílẹ̀-èdè, ìyẹn ní economic sector. Now, tá a bá fẹ́ ṣe fundamental analysis, wọ́n ti sọ fún wa website àti máa lọ wo àwọn fundamental factors wọ̀nyí. Now, ó ní website kan tá à ń pè ní Forex Factory, wọ́n ti mú wa lọ bẹ̀, mo nígbà kan ti mú wa lọ bẹ̀. Now, àwa tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ bí a ṣe máa wo fundamental mọ́ technical, ó ní àwọn settings kan tó yẹ ká ṣe ní orí website. Nígbà pé wọ́n ti kọ́ wa, a máa revise gbogbo ẹ̀. Now, tó di pé a bẹ̀rẹ̀, ẹ máa rí àwọn oríṣiríṣi àwọn kọ̀ọ̀kan níbí tó jẹ́ pé a ní oríṣiríṣi orúkọ, a ní colour oríṣiríṣi, a ní eléyìí tó jẹ́ red, a ní eléyìí tó jẹ́ pé orange, a ní eléyìí tó jẹ́ pé ó jẹ́ silver colour tàbí bóyá grey colour. A nílé oríṣiríṣi. Now, nínú àwọn, a tún máa ní yellow gan, but mo ti set bíi ní ò jẹ́ kí yellow jáde. Now, tẹ bá fẹ́ set àwọn fundamental tàbí àwọn news release tàbí àwọn fundamental factor tẹ fẹ́ máa rí ní orí platform yìí, ó ní bẹ́ẹ̀ ṣe máa set ẹ̀. Bò ní alákọ̀ọ́kọ́ tó yípa bẹ̀rẹ̀, ṣé gbogbo wa la ti ní access sí Forex Factory? Ṣé a ti bookmark ẹ̀? Ṣé a ti ní link sórí laptop wa tàbí orí phone wa? Ṣé a ti bookmark ẹ̀, Forex Factory?
Rárá, èmi ò tí bookmark ẹ̀.
Alright, mo máa copy link yìí báyìí, màá send ẹ̀ sínú Telegram group yín. So after the class, ẹ máa lọ wò ó, ẹ máa copy ẹ̀, ẹ book link ẹ̀, ẹ bookmark ẹ̀ rather sí orí browser yín. Ṣé o yín bẹ́ẹ̀ mà?
Yes.
Okay sir. Now, tá bá ti bookmark ẹ̀, bíbí láti máa wo fundamental factors. Fún àpẹẹrẹ, tá bá fẹ́ trade, tá bá fẹ́ enter trade ní ìgbà míì, ó yẹ ká lọ wo fundamental tó lè da ìrìn àjò technical rú. Ní ìgbà míì, tí a bá fẹ́ trade, ó yẹ ká lọ ṣe kí ni? Ká wo fundamental tó lè da ìrìn àjò technical rú. And then ní ìgbà míì náà, fundamental náà ó lè jẹ́ olùrànlọ́wọ́ fún technical wa. A ti mọ technical. Technical wa ni àwọn analysis tí à ń ṣe ní orí chart. Fún àpẹẹrẹ, à ń ṣe support, à ṣe resistance, à ṣe trend line, à ṣe market structure. A sọ fún wa pé market structure òun ni ọjà tó ń lọ sí òkè tó wẹ̀ ń wá sísàlẹ̀, ó lọ sí òkè, ó wá sísàlẹ̀, ó lọ sí òkè, ó wá sísàlẹ̀, ó lọ sí òkè, ó wá sísàlẹ̀. A ti mọ̀ pé bullish market structure ni. Now, eléyìí ni bullish. Tá bá tún sọ nípa bearish, ó wá sísàlẹ̀, ó lọ sí òkè, ó wá sísàlẹ̀, ó lọ sí òkè, kò ga tó òkè ti last one, ó wá sísàlẹ̀, ó jìn ju ìsàlẹ̀ last one, ó tún lọ sí òkè, kò gùn tó òkè ti last one, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó continue. Eléyìí là ń pè ní bearish market structure. A tún mọ̀ sideways market structure, ìfigagbága ń lọ láàrin àwọn tó ń rà àti àwọn tó ń tà. Ẹ mute mic yín sà, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Ẹ mute mic yín sà, ẹ mute mic yín. Ó ń lọ sísàlẹ̀, ó ń lọ sí òkè, ó ń lọ sí ìsàlẹ̀, ó ń lọ sí òkè, ó ń lọ sí ìsàlẹ̀. Sideways ni. Now, Miss Ọlájùmọ̀kẹ́, ṣé ẹ̀ ń rí screen mi dáadáa? Ṣé ẹ̀ ń rí chart mi dáadáa?
Yeah, mo rí.
Mr. Adétọ́lá, ṣé ẹ̀ ń rí chart mi dáadáa?
Bẹ́ẹ̀ni sà.
Ok. Mr. Muhyiddin, tẹ́ ẹ bá rí mi dáadáa, network ọ̀dọ̀ yín ni o, network ọ̀dọ̀ mi kọ́ o. Ẹ wo network ọ̀dọ̀ yín bí akéde, refresh network yín, kẹ́ restart. Now, a ti mọ̀ pé market structure ní, a ní support, a ní resistance. Gbogbo ilé wọ̀nyí, candlestick pattern, bullish, bearish, technical ni wọ́n. Fundamental yàtọ̀ sí gbogbo ilé wọ̀nyí. Now, a ní àwọn tó jẹ́ pé fundamental nìkan ni wọ́n ń trade. A máa ń pè wọ́n ní news trader. Gbogbo technical tá à ń ṣe wọ̀nyí kò kàn wọ́n. Fundamental nìkan ni wọ́n ń ṣe. Now, Fún àwọn táwa ń ṣe technical náà, á da tá a bá ní òye fundamental, bó ti yẹ pé a nílò láti mọ too much nípa ẹ̀, but ó ní àwọn kọ̀ọ̀kan tó yẹ ká mọ̀ tó ṣe kókó fún wa. Lára àwọn la fẹ́ gbéyẹ̀wò nínú kíláàsì ní bí a ṣe máa wò, bí a ṣe máa rò papọ̀ mọ́ technical wa, bí a ṣe máa fi ṣèpinnu bóyá ká wọlé tàbí ká lè ṣe sùúrù. Fún àpẹẹrẹ, ní last week, mo lo ìpinnu fundamental láti wọlé, láti jáde. Now, tó di pa bẹ̀rẹ̀ fundamental wa, ẹ ká sórí trade tí mo lò fún. Now, fún àwọn tó yẹ pọ́n wà nínú community wa, tó bá ṣàkíyèsí ìgbà tí mò ń sell GBP Canada, mo jáde nígbà tí mo rí pé news kan ń bọ̀. Ìgbà tí news yẹn ṣe tán, mo wọlé padà. Ìdí ẹ̀ ni pé mo mọ̀ pé news yẹn ó lè jẹ́ kí market kó lọ hit stop loss mi, torí pé tí news bá ti fẹ́ jáde, ó máa ń fún ọjà ní okun àti agbára, ó máa ń pa ọjà bí ọtí ni. Ọjà lè ṣe anything. So because of that, ìwọ̀nba èrè tí mo rí, mo dáàbò bò, mo trail it to break even with some little small profit, pé market yìí, tí news bá ń bọ̀, ó lè fẹ́ lọ kọjá stop loss tàbí kó kọjá technical gan. Now, ẹ wá wò kàn tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣe market ṣe lọ sí òkè? Ìgbà tí mo wọlé padà ní second time, mo mọ̀ pé news yìí ó sì wà ní ọjà fún the following day. Mo wáyé kí stop loss mi kó gùn, kó fi sí 88.500. Òun ló yẹ kí n survive trade tó wà níbí. Tó yẹ kó ṣe bẹ́ẹ̀ ni, market bá hit stop loss mi. Now, ẹ bí mo ṣe ń sọ lọ, news. Ìdí tí mo fi mọ̀ pé kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ ni pé mo lọ sí website yìí, mo lọ wò kan tá à ń pè ní àwọn news tí a fẹ́ ní fún ọjọ́ yẹn tàbí fún ọjọ́ kejì. Ọ̀sẹ̀ yẹn ti kọjá. Now, ṣe rí website tó wà níbí, ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni wọ́n máa post àwọn news tó máa jáde nínú ọjà. In fact, eléyìí tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú ti wà ń bẹ̀, eléyìí tó ṣẹlẹ̀ kọjá ní ọ̀sẹ̀ tó kọjá wà ń bẹ̀. Fún àpẹẹrẹ, ká lọ sí ọ̀sẹ̀ tó kọjá. Tẹ́ bá wo ọ̀sẹ̀ tó kọjá tí mò ń sọ pé mo wọ trade yẹn, ṣe rí báyìí, Canada ni. Tẹ́ bá wo trade tí mo take, GBP Canada ni. Now, Tuesday 16, Wednesday 17, Thursday 18. Now, tá bá lọ sí Tuesday 16, ṣe rí Canada jáde. Wednesday 17, GBP Canada jáde. Thursday náà GBP. Ṣe rí pé news pọ̀? Now, àwọn news wọ̀nyí ló yẹ kí àwọn trade wọ̀nyí bíi kó react lóríṣiríṣi oríṣi ọ̀nà. Ṣe rí bẹ́yẹn? Now, ọ̀sẹ̀ tó kọjá ni a wò yìí. Ṣe rí, ọ̀sẹ̀ tó kọjá ní September 15, ó parí sí Friday 19. Now, a fẹ́ wá wo ọ̀sẹ̀ tí a wà yìí. Láti wo ọ̀sẹ̀ tí a wà yìí, a máa ṣe kí ni? A máa forward síwájú náà ni. À á lọ sí òkè ń bí, a máa tẹ button tó wà ń bí. Tá bá lè tẹ̀, á gbé wa sí ọ̀sẹ̀ tí ó tẹ̀lé. Ká tẹ kàlẹ́ndà wa padà ń bí. Now, fún àdó yẹ pé a ẹ̀ṣẹ̀ new sí website yìí náà, kó tó di pé mo béèrè, kó tó di pé mo máa tẹ̀síwájú, ṣé a ti lọ sí website rí? Ṣé a ti ń lo website yìí rí? Àmì ìlà tí ń lo website, àmì ìlà tí ń lò rí, àmì ìlà tí ń lo website yìí tá ti lò rí tàbí tá ti ń lò.
Èmi lò sometimes last year. Mo fi ìgbà tí mo kọ́kọ́ mọ̀ ọ́, orí fóònù mi ni mo ti máa ń lò.
Ok, ṣé mo settings tẹ máa ṣe bí tẹ máa fi àwọn news tó já impact news tó ní agbára, bí ṣe máa set ẹ̀ tẹ́ máa rí, àtúndì tó yẹ pé kò fi bẹ́ẹ̀ ní agbára, ṣe máa filter out.
Orí fóònù mo ti ń lò gbà, máa lò lórí laptop tẹ bá ti send link.
Ok, now, ó ní àwọn settings tẹ máa ṣe tẹ bá fẹ́ lò. Now, ẹ máa wò mí nínú fídíò yìí o. First ni pé ẹ lè create account, ẹ lè lo Just ordinary free account. Now, eléyìí tí mo ń lò bí mi ò create account, free ni ẹ pé mi ò tí login. Tó yẹ pé mo ti login ni, ó máa ṣó orúkọ mi ní òkè bí. Now, tẹ́ bá ti wá sí website yìí, mo ti send link yẹn nínú Telegram group wa. Ẹ lè click lórí link yẹn náà báyìí náà, kẹ́ náà kẹ́ máa wo bí mo ṣe ń ṣe lọ, tàbí after the class, kẹ́ gbé fídíò yìí sẹ́gbẹ̀ẹ́, kẹ́ máa wò, kẹ́yìn náà kẹ́ máa fi ṣe tìyín náà. Now, a máa gbé cursor wá sí apá ọ̀tún. A máa rí kinní kan tó rí bí àrọ, bí funnel ń bí, tó wà níbi green space ń bí, green alright wà ń bí. Ibi láti fẹ́ modify, tá a ti fẹ́ ṣe settings. Tá a bá ti tẹ̀ báyìí, ó máa gbé oríṣiríṣi impact news jáde. Náà tó bá ti gbé jáde, ó ní àwọn button kan mẹ́ta máa select. À select red, à mark red. Red yìí ó ní agbára gidi gan. Anytime tàbí ọjọ́kọjọ́ tá a bá ti rí pé red ó wà ní orí date yẹn, a gbọ́dọ̀ wà very very careful, especially tó bá yẹ pé currency tàbí market tá à ń trade ni a ti rí red yẹn. Fún àpẹẹrẹ èní báyìí, a máa rí red ní orí kíni? Australian dollar, ìyẹn Reserve Bank of Australia government, Bullock speaks. Now, orange sọ fún wa pé news tàbí fundamental tó ń bọ̀ yẹn, ó ṣeé ṣe kó affect ọjà, ó ṣeé ṣe kó má affect ọjà, ṣùgbọ́n red yìí o, á affect ọjà. Now, yellow yìí kò fi bẹ́ẹ̀ ní agbára tó pọ̀, ẹ lè ignore ẹ̀. Ẹ máa rí pé mi ò check ẹ̀ tàbí mi ò mark ẹ̀. Ẹ máa rí pé mo mark red àti orange. Yellow yìí mi ò mark ẹ̀ torí kò fi bẹ́ẹ̀ wúlò. Now, ṣé wá rí grey yìí tàbí silver tó wà níbí? Eléyìí ń sọ fún wa pé kò sí economic activity ní ọjọ́ yẹn. Most of the time, ó máa ń jẹ́ bank holidays. Now, tẹ́ bá wá sí ìsàlẹ̀ bí ẹ bá rí pé a ní níbí sọ fún wa pé kí ni? Bank holiday in Japan. There is bank holiday in Japan ní Tuesday yẹn, ọ̀la bank holiday wà. Now, a máa mark yẹn náà because tá a bá lọ ń trade ní ọjọ́ tí àwọn tí ó ní owó tó pọ̀ tí wọ́n ń trade, tàbí ọjọ́ tí bank ò trade, ọjà ò ní move. So a gbọ́dọ̀ mọ àwọn ọjọ́ wọ̀nyí tí holiday wà ní country yẹn. Bóyá a fẹ́ trade USD Canada, holiday wà wà ní US, market ò lè move now. Market á kàn máa struggle torí àwọn ọgán tó ń ní owó tó ń pọ̀ tó ń fi ń trade, wọ́n wà on vacation. Àwọn hedge funds, àwọn investment organizations, àwọn banks, àwọn tó ní billions of dollars, multi millions of dollars wọ́n fi ń ṣòwò, wọn ò wá sínú ọjà láti ṣòwò. Àwa táwa ní 1,000, 10,000, àwa ń ṣòwò, kí là ń rà, kí là ń tà? Òfo ní now, market ò lè move. Now, tá bá ti wá mark ẹ̀bẹ̀ léyìí, a tún wá ní àwọn event kan tó yẹ pé a ní láti mark. Growth, a gbọ́dọ̀ mark ẹ̀, inflation, employment, central bank. Ṣé tẹ̀rí central bank yìí, ẹ má fi ṣeré. Inflation yìí, employment yìí, ẹ má fi ṣeré. Growth yìí, ẹ má fi ṣeré. Ṣé wàá rí lè tó kù, ẹ lè fi ṣeré o, ṣùgbọ́n growth, inflation, employment, central bank, ẹ má fi ṣeré o. Bond náà ó ṣe kókó náà. Now, a tún wá ní housing, consumer survey, business survey, species, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, but èmi máa mark gbogbo ẹ̀. Now, ṣé wàá rí apá ọ̀tún tó tún wà níta, sọ pé currencies. Now, gbogbo currency tó wà níbí, tẹ́ bá gbé yẹ̀wò dáadáa, máa rí pé àwọn currency tó wà níbí, they are the currencies tó yẹ pé ó dominate the world economy or financial system. Nàìjíríà ò sí ń bẹ̀ o, South Africa ò sí ń bẹ̀ o, Ghana ò sí ń bẹ̀ o. À ń sọ̀rọ̀ nípa àwọn country tó yẹ pé economy wọn wà top standard. We're talking about Australia, Canada, Switzerland, China, Europe, United Kingdom, Japan, New Zealand, America. If we count them, they should be nine in figures.
One, two, three, four, five, six, seven, eight, nine. China ti join wọn. In fact, àwọn àti America náà fi gagbága báyìí. So China is now there. These are the nine top economies of the world. So country tí ó bá sí ń bí in terms of economy, no, wọn lè compete pẹ̀lú àwọn eléyìí nìyẹn. Now, a fẹ́ mọ̀ kan tí ó ń ṣẹlẹ̀ ní economic countries wọ̀nyí based on fundamental factors. Now, tẹ́ bá lọ omit any country bí fún àpẹẹrẹ Australia, tẹ́ bá omit ẹ̀, tí ẹni news bá ń bọ̀ ní Australia, ẹ̀ ní rí o. Kí ló máa ṣẹlẹ̀ tẹ́ bá lọ ń trade Australian USD? Yẹn túmọ̀ sí pé iná lẹni bẹ́ẹ̀ fi ń ṣeré. So gbogbo tukọ̀ tó wà níbí, ẹ gbọ́dọ̀ mark ẹ̀. In fact, event type sí náà, ẹ mark gbogbo ẹ̀. Eléyìí tí ẹ máa ignore bí ní yellow tó wà níbí. Tẹ́ bá ti wá ṣe tán bẹ́ẹ̀ yẹn, ẹ make sure pé ẹ fi sábẹ́ this week. Ẹ fi sí this week. Ẹ má fi sí today o tàbí tomorrow tàbí yesterday o. This week ló máa wà. Ẹ wá apply ẹ̀. Tẹ́ bá ti apply ẹ̀, ti set ẹ̀ nìyẹn. Now you are ready to use this website the way tó yẹ ká ṣe máa lò. Now, àwa máa wo àwọn fundamental factors tí a ń expect, eléyìí tó ṣẹ̀ ń bọ̀ tàbí eléyìí tó ti jáde ní èní báyìí, Monday lé ní báyìí, news yìí ó ti jáde. Now, tá a bá wo news AUD yìí, Reserve Bank of Australia, tá a bá wo CNY yẹn, China 1 year loan prime rate, tá a bá wo next one, 5 year loan prime rate. Tí àwọn kìíní wọ̀nyí tí ò bá yé wa, a lè mọ more information tàbí oníbà ṣe máa mọ nǹkan tó ń sọ fún wa tí ò bá yé wa. Tá a máa ṣe ni pé a lọ sí apá ọ̀tún, a máa rí àwọn envelope kan bí. Tá a bá tẹ envelope yìí, tá a open ẹ̀, tá a tẹ̀, ó máa sọ more details, ó máa sọ kan tí àwọn news yẹn tó ń dálé lórí, ó máa sọ àtúpalẹ̀, ó máa ṣe fún wa, ó máa ṣàlàyé ẹ̀ fún wa. Tá a bá tẹ̀ mọ́lẹ̀ báyìí, ó máa sọ fún wa pé àwọn nǹkan tó wà lábẹ́ ẹ̀ níṣẹ́ rí báyìí. Tá a bá tún wá cancel ẹ̀, á tún ṣe kí ni? Á tún compress ẹ̀. Tá a bá tún wá tẹ̀ mọ́lẹ̀, á ṣe kí ni? Á tún expand ẹ̀. Now, tá a bá wá sí apá òsì wọn bí, máa rí pé ìkan tí Reserve Bank of Australia yìí, government Bullock ń sọ fún wa ni pé, ń sọ fún wa pé description ni pé due to testify before the House of Representatives Standing Committee on Economics in Canberra. Now, source: Reserve Bank of Australia. Speaker: Reserve Bank Australia Governor Michael Bullock. The governor is a body of the government. So eléyìí represent ìpinnu ìjọba orílẹ̀-èdè. Ọ̀rọ̀ tó bá ń sọ nípa àwọn ìpinnu ìjọba orílẹ̀-èdè yẹn náà ni. Kò ń ṣe ìpinnu tó ń fúnra rẹ̀ dá nìkan ṣe. Ìpinnu tí àwọn oríṣiríṣi bodies ìjọba yẹn tó ti ṣe kí ni, tó ń jọjọ ṣe meeting papọ̀ ni. Now, more hawkish than expected. Tó máa nìkan jẹ́ hawkish, tó bá ń fi confidence sọ̀rọ̀, téèyàn bá ń fi confidence tàbí ìgbàgbọ́ tó fi ń sọ̀rọ̀, ẹ máa mọ̀ pé àìní yìí ó ní confidence, ó ní ìgboyà, nǹkan tó ń sọ ó dá lójú, ó mọ̀, òye ẹ̀ yé. Ṣùgbọ́n èèyàn tó bá ń sọ̀rọ̀ tó yẹ pé nǹkan tó ń sọ kò yé, bí a ṣe máa sọ̀rọ̀, ẹ máa rí inú wa ẹ̀, ó máa kò ní ní ìgboyà, kò ní ní ìgboyà, a máa sọ̀rọ̀ gan, ara a máa gbọ̀n, ọ̀rọ̀ ẹnu ẹ̀ kò ní lọ geere, torí kan tó ń sọ kò ní òye, kò mọ̀, kò gbàgbọ́ nínú ẹ̀. So tó máa ní èèyàn wà hawkish, ẹnì yẹn wà confident, nǹkan tó ń sọ ó yé, ó ń sọ̀rọ̀ authoritatively, ó ń sọ̀rọ̀ pẹ̀lú boldness, pẹ̀lú confidence, yẹn ni hawkish. Òun là ń pè ní àṣà. Tàbá nìkan jẹ́ hawk. Ká lọ wọ ẹ̀ yẹn, hawk.
Ṣẹ́rí àwọn ẹyẹ tó máa ń gbé adìyẹ tó máa ń pàjẹ, tó máa ń ní ìgboyà bí àṣá, ó wà fast, ó wà confidence, ó wà strong. Ṣẹ́rí hawk, àmọ̀kan tí hawk máa ń ṣe, táṣà máa ń ṣe, àmọ̀kan tó lè ṣe. Yes, so yẹn là ń pè ní hawkish. Hawkish ń sọ ìhùwàsí ẹ̀, bí ó ṣe ní ìgboyà, bó ṣe jẹ́ akíkanjú. A kì í rí ojo lára akíkanjú o, wọ́n máa ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà ni. Now wọ́n máa break gbogbo details yẹn down fún wa, and then ìdí tí àwọn traders ṣe gbúdọ̀ care, tí àwọn traders ṣe gbúdọ̀ ṣe kí ni, kán listen, kán fetí sílẹ̀, tàbí kán ṣe kí ni, kán ṣe ìwádìí ìdí tó máa fi affect market. Àmọ́ ìlábẹ́ why traders care, explanation máa wà ń bẹ̀. As head of the central bank, gẹ́gẹ́ bí ẹni tó ń darí báǹkì àpapọ̀ orílẹ̀-èdè Australia, ìyẹn tó ń darí báǹkì àpapọ̀ orílẹ̀-èdè Australia, ṣebí kan tó bá sọ, ó máa affect economy wọn. So àwọn trader, wọn fẹ́ gbọ́ kan tó fẹ́ sọ. Nǹkan tó bá sọ ló máa determine pé à economy yìí dá o tàbí economy yìí ó ní ìrẹ̀wẹ̀sì inú. Tó bá wà hawkish, yẹn túmọ̀ sí pé economy yìí ó dáa. Tó bá wà hawkish, tó bá wà dovish, èèyàn tó ní ìrẹ̀wẹ̀sì, tí ò nápọn, tí ò ní tó yẹ pé sùúrù jẹ́jẹ́ ni, kò lágbájá, dovish. Tó bá ń sọ̀rọ̀ gan, ara máa sọ̀rọ̀ kékeré ní tẹ́ pé tẹ́ bá fi atẹ́gùn sí gan lè ṣubú, dovish. So tó bá wà dovish, bóyá bó ṣe ń sọ̀rọ̀ kò sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà, bóyá ń sọ̀rọ̀ gan inú ẹ̀ ò dùn, bóyá ń sọ̀rọ̀ gan kò sọ̀rọ̀ kí kó máa ní kó máa kọ́ ẹ̀ máa rí pé àìní ó wà confident, bóyá ń sọ̀rọ̀ gan ìgboyà gbogbo ẹ̀, wọ́n yẹn máa wọ pé ah, kankan ń lọ dáadáa fún orílẹ̀-èdè yìí. So sentiment, ìhùwàsí làwọn trader fẹ́ wá jáde pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Fún àpẹẹrẹ, èèyàn tó ní ilé iṣẹ́ tó sọ̀rọ̀ pé ẹ ọdún tó ń bọ̀, a fẹ́ wá bí a ṣe máa jẹ́ kí profit wa kó wọ $10 million, àti èèyàn tó sọ̀rọ̀ pé ọdún tó ń bọ̀, pẹ̀lú àwọn tá a ti ṣe sílẹ̀, ó kéré jù a máa rí bíi $20 million, torí a ti ṣiṣẹ́ sílẹ̀ lóríṣiríṣi, a ti ra àwọn irinṣẹ́ tá a máa lò lédè máa ràn wọ́n òṣìṣẹ́ wa lọ́wọ́. Now, nínú àwọn méjì yẹn, ta ló sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà jù? Ta ló sọ̀rọ̀ tó yẹ pé ó fún wa ní confidence pé yes, kìíní yóò máa work fine? The second person ní náà, torí bóyá sọ̀rọ̀ pẹ̀lú bóyá sọ̀rọ̀ dáadáa, but the first person kọ̀ rán sọ̀rọ̀ ni ọ̀rọ̀ yẹn gan fúnra ẹ̀ gan ò believe nínú ẹ̀. So irú àwọn kan báwọn yìí, àwọn trader máa ń wò ó láti ṣèpinnu nínú ọjà. And then nípa ọ̀rọ̀ náà tàbí ìhùwàsí, àwọn factors tàbí àwọn numbers tàbí àwọn kan tó bá jáde nípasẹ̀ meeting náà, tàbí àwọn releases bí àwọn numbers, figures tí ó jáde nípa àwọn news wọ̀nyí náà, ó lè determine kan tí àwọn trader máa fi ṣèpinnu nínú ọjà. So tá a bá fẹ́ ka more, a lè lọ sí àwọn apá tó wọn bí ká lọ read more. Èmi lè jẹ́ fídíò ní tá a máa wò wọ́n live wọ́n ṣe ń sọ̀rọ̀, èmi a máa kà á ni, èmi wọ́n lè publish ẹ̀ lórí website àwọn government wọn, bóyá central bank, different website or news publishing agencies. Àlọ́wọ́ gbẹ̀ ń bẹ̀. Tẹ́ bá wo bíbá ẹ̀, máa rí i pé open statement yẹn wà ń bí, bóyá sọ̀rọ̀, bí obìnrin yẹn ṣe sọ̀rọ̀, bí everything ṣe sọ̀rọ̀, gbogbo ẹ̀ wà ń bí. So ìyẹn lọ bẹ́ẹ̀ fún ti Australia. A tún ní ti China náà, interest rate, commercial lend, interest tó máa wọlé tó máa yá àwọn commercial banks, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló wà ń bí. So eléyìí tí a bá ti mọ̀ bí a ní láti stress ara wa, à á tẹ envelope yìí, à á ka, à á wò ó. Eléyìí sọ fún wa pé interest rate at which commercial banks lend to household and business. Tí báǹkì bá yá wa lówó, èló ni interest rate tí wọ́n ń gbà? Tí interest rate yẹn bá pọ̀ tí wọ́n ń gbà, ó Ó dáa fún owó orílẹ̀-èdè yẹn. Tí báǹkì bá yá àwọn aráàlú lówó tàbí àwọn èèyàn lówó, tí interest rate tó bá ń gbà tó bá pọ̀, ó dáa fún currency yẹn. Túmọ̀ sí pé àwọn tó bá fẹ́ wá ṣe òwò ní country yẹn, interest tó máa rí ó máa pọ̀. Fún àpẹẹrẹ, àwọn tó yá 1 million Australian dollar tí wọ́n fi ń dá interest 10%, 20% padà, sọ fún wa pé owó orílẹ̀-èdè yẹn, profit tó wà lórí ẹ̀ ó pọ̀. Now, àwọn tó yá $1 million tó wọ́n fi ń dá 5% padà yẹn túmọ̀ sí pé interest ẹ̀ kéré. Now, àwọn tá a bá jẹ́ investors, tá a ní $1 million tá a fẹ́ lọ invest ẹ̀, tí wọ́n sọ fún wa pé ní Australia o, tá a bá yá báǹkì lówó o, tàbí tí báǹkì bá fi owó wa ṣe business o, wọ́n máa fún wa ní return o, wọ́n máa fún wa ní 20% o ní ọdún yìí o, ṣùgbọ́n ní ọdún tó ń bọ̀ o, wọ́n máa fún wa ní 5% o. Èwo ló máa wù wá tá a fẹ́ ṣe nu méjì? Àní à jẹ́ kí n ṣe níyẹ̀ yìí o, next year mi ní ṣe o, màá lọ sí country míì tí interest rate tiẹ̀ tó ṣe kí ni, tó pọ̀ ju ti Australia. So tí interest rate bá ti pọ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa jẹ́ káwọn èèyàn ra owó orílẹ̀-èdè yẹn tàbí kí wọ́n wá ṣòwò lórílẹ̀-èdè tó pé wọ́n mọ̀ pé interest wọn ní èrè wọn ó máa pọ̀. So tí interest bá ti pọ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa jẹ́ kí owó orílẹ̀-èdè yẹn kó ṣe kí ni, kó ní agbára dáadáa. So ilé tá à ń sọ bíi ti China ni. Now, tẹ́ bá wo figure tó wà níbí, figure yìí sọ fún wa pé previous, forecast, actual. Previous sọ fún wa pé interest rate ní orí loan tí commercial bank tí wọ́n fún àwọn tó wọ́n á yáwó lọ́wọ́ wọn ní last news release was 3%. Now, forecast ní èròǹgbà tàbí èrò ìgbàgbọ́ àwọn èèyàn wípé nǹkan tó ṣeé ṣe kó jáde ní next news release ní orí one year loan òun ni pé 3% náà ni, kò lè less, kò lè lé. Now, ìgbà tí news yẹn máa jáde, ó tún wá lọ jẹ́ the same 3%. Yẹn túmọ̀ sí pé kò sí surprise, kò sí kan tó jẹ́ kan òjijì sí àwọn èèyàn. Yẹ ká sọ wípé wá lọ low síbi 2% tàbí 1% tó wá kéré sí ti last time lọ, kí ló máa ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yẹn? Orílẹ̀-èdè yẹn ó máa ní ìrẹ̀wẹ̀sì, torí àwọn máa sọ pé, "Ah, last time 3% ni wọ́n fún mi, now this time fẹ́ máa fún mi 2%, 1%, jẹ́ kí n lọ gbowó mi jọ." Owó orílẹ̀-èdè yẹn, wọ̀nyẹn á máa tà á, á máa wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ẹ ká sọ pé fún àpẹẹrẹ, ní àti 3% last time, ó wá lọ sí 5%, kí ló máa ṣẹlẹ̀? Àwọn èèyàn máa kó owó sí wá sí orílẹ̀-èdè yẹn. Tí wọ́n máa fẹ́ kó wá sí orílẹ̀-èdè, kí wọ́n máa ṣe? Wọ́n máa fi owó orílẹ̀-èdè tiwọn, wọ́n máa fi máa ra owó orílẹ̀-èdè China tàbí orílẹ̀-èdè tí interest yẹn tó bá lọ sókè, wọ́n máa fi rà. Fún àpẹẹrẹ, a gbọ́ wípé interest rate USD fẹ́ lọ sí òkè. A dẹ̀ wá Nàìjíríà, kí la máa ṣe? A máa fi náírà wa, a máa fi ra dọ́là sí i. Tá a bá ṣe ń ra dọ́là sí i, kí la máa ṣe lè? Owó dọ́là a máa lọ sókè, a máa increase sí, a máa rise sí, exchange rate ẹ̀ a máa rise sí. Ṣùgbọ́n tá a bá gbọ́ pé à dọ́là o, rate orí ẹ̀ wọ́n ti ń já o, interest rate orí ẹ̀ wọ́n ti ń já o, kí la máa ṣẹlẹ̀? Dọ́là wọn, àwọn tó ní dọ́là wọn ṣe kí ni? Wọ́n máa ta dọ́là wọn. Tó máa ṣe ń ta, tí wọ́n ń ta, kí la máa ṣẹlẹ̀? Value ẹ̀ a máa wálẹ̀. So ara àwọn fundamental ni, wọ́n pọ̀ lóríṣiríṣi. A tún ní mítà ń pè ní CPI, GDP, unemployment. Fún àpẹẹrẹ, ká wo unemployment. Tí nọ́mbà àwọn èèyàn tó wà lórílẹ̀‐èdè tí wọ́n ò ríṣẹ́ tí ó bá ń pọ̀ sí, kí nìyẹn sọ fún wa? Ìyẹn sọ fún wa pé orílẹ̀-èdè yẹn ò ṣe dáadáa nípa ètò iṣẹ́. Fún àpẹẹrẹ, àwọn tí ò ríṣẹ́ ní last month, wọ́n jẹ́ 500,000. Ní month yìí wá wọ 700,000. Yẹn túmọ̀ sí pé orílẹ̀-èdè yẹn ò ṣe dáadáa o. Bẹ́ẹ̀ ká sọ wípé last month 500 ní month wá bọ́ sí 300,000, yẹn túmọ̀ sí pé ó ń dínkù. Orílẹ̀-èdè yẹn ṣe kí ni? Ó ń ṣe dáadáa nípa ètò fún nípa fífún àwọn èèyàn níṣẹ́.
Táwọn èèyàn bá níṣẹ́, kí ló máa ṣẹlẹ̀? Àwọn èèyàn máa ní owó. Tọ́ máa ní owó, kí ló máa ṣẹlẹ̀? Wọ́n máa ní owó láti lè ra oúnjẹ, ná owó, ṣe fàájì, sanwó ilé, ra mọ́tò, fọ́mọ lówó, fún ìyàwó lówó, fún àwọn òbí, family ní owó. Owó máa ṣe kí ni? Ó máa circulate, àwọn èèyàn máa wà okay, economy yẹn máa ṣe kí ni? Náà èèyàn máa dùn. But tí ò bá ṣiṣẹ́, kí ló máa ṣẹlẹ̀? Wàhálà máa ṣẹlẹ̀, ìdílé á dàrú, ètò ìṣúná ní lọ dáadáa, crime á increase, country yẹn á máa break down. So irú àwọn kan bẹ́ẹ̀ léyìí, ó máa affect market. Bóyá country tó yẹ pé last few months, àwọn tí ò ríṣẹ́ 500,000 ní, but ní month yìí, àwọn tí ò ríṣẹ́ 200,000. Kí ló ṣẹlẹ̀? Orílẹ̀-èdè yẹn ó ti ṣe kí ni? Ó ti ń grow. So àwọn yẹn máa ṣe kí ni? Wọ́n máa fẹ́ invest sí orílẹ̀-èdè yẹn. Tí wọ́n máa fẹ́ invest, lọ́ọ́ máa ṣe owó orílẹ̀-èdè náà máa ṣe kí ni? Náà máa fi invest. Yẹn túmọ̀ sí pé wọ́n á fẹ́ ra owó orílẹ̀-èdè yẹn. Tí wọ́n máa ṣe ń ra orílẹ̀-èdè yẹn, ṣe kí ni? A máa ga sí, a máa lọ sí òkè sí. Ẹ ká sọ wípé ní àti 500 àwọn tí ò ríṣẹ́, ó wá lọ sí 800,000. Kí ló máa ṣẹlẹ̀? Àwọn èèyàn máa yọ owó wọn kó lórílẹ̀-èdè yẹn, wọ́n máa ta owó wọn, wọ́n máa ta orílẹ̀-èdè yẹn. Tí wọ́n máa ti wá ń ta, kí láṣẹ kí ni? A máa bounce sórí government. Owó orílẹ̀-èdè yẹn ṣe kí ni? A máa lọ sí ìsàlẹ̀. So báyìí ni fundamental ló ṣe máa affect ìpinnu tá a máa fẹ́ ṣe. Now, tí technical bá ń sọ fún wa pé ká buy, tí news wá sọ fún wa pé orílẹ̀-èdè yẹn pé ó weak, ẹ rí i pé ọ̀rọ̀ wọn ò yéra nìyẹn. Technical sọ wípé ó yá, ẹ buy. Fundamental sọ wípé owó orílẹ̀-èdè ní ìrẹ̀wẹ̀sì, àwọn èèyàn ń tà. Technical wa ní ká máa buy. Ẹ rí i pé kò sí ìrẹ́pọ̀ ní àárín wọn. Irú ọjà bẹ́ẹ̀ yẹn, wàhálà máa ṣẹlẹ̀, anything lè ṣẹlẹ̀. Tá a bá ń rà, news lè gbé wá ìsàlẹ̀. Gbà míì, ó dẹ̀ lè lọ sí òkè. News ó nira láti lè predict ẹ̀, but á da tí technical àti news tó máa sọ kọ̀ọ̀kan náà tó jẹ́ the same thing, tàbí tí wọ́n ń tọ́ka sí the same thing. Fún àpẹẹrẹ, technical ní ká buy, fundamental wọ́n sọ fún wa pé owó orílẹ̀-èdè yẹn da, àwọn èèyàn ń rà á. Ṣe rí i pé technical àti fundamental ṣe kí ni? Wọ́n ti wà ní ìrẹ́pọ̀. So owó orílẹ̀-èdè bẹ́ẹ̀, ó máa rìn dáadáa. Tàbí technical ní pé ká sell, fundamental wọ́n sọ fún wa pé orílẹ̀-èdè yẹn, àwọn èèyàn wọ́n ń sell ẹ̀, wọ́n ń tà á torí interest rate ẹ̀ ti low, àwọn èèyàn ń tà á. Ẹ rí i pé ìrẹ́pọ̀ wà ń bẹ̀. Ìyẹn túmọ̀ sí pé owó orílẹ̀-èdè yẹn ó máa fall, ó máa sell dáadáa. Ṣùgbọ́n nígbà míì, nǹkan lè lọ lòdì àti gbọ́dọ̀ mọ ilé náà. Ìyẹn túmọ̀ sí pé kò sí guarantee kan pé ẹ technical ní ká buy, news náà ní ká buy, àwa kó gbowó wá sí, àwa lọ buy. Gbà míì, ó lè lọ opposite. Tàbí technical ní ká sell, news náà ní ká sell, àwa ní eléyìí sure pa, kò sí ó sure pa o, àwa lọ kó gbowó wá sí, àwa lọ yáwó, àwa lọ kó gbogbo ẹ̀ sí, tí ó bá lọ ńkọ́? So a gbọ́dọ̀ ní àkíyèsí àwọn nǹkan bẹ́ẹ̀ náà. So now, a ní oríṣiríṣi àwọn factors ń bí GDP, ṣùgbọ́n ní gbogbo àwọn news tó wà níbí, ó ní àwọn news kan tó yẹ pé a gbọ́dọ̀ fi ṣeré, bí interest rate, ìyẹn the cost of borrowing in an economy, oye tó máa ná wa tá a bá fẹ́ yá owó ní orílẹ̀-èdè. Interest rate ó ní agbára gan. Nínú àwọn currency tó dẹ̀ wà ń bí, eléyìí tó brutal jù, tó máa ń rán àwọn èèyàn lọ sí oko padà, tó máa ń jẹ́ kí àwọn èèyàn parẹ́ sí ọ̀nà bí èéfín, àní parẹ́ sí ọ̀nà bí èéfín o. Ó ti lé báǹkì wọlẹ̀, ó ti lé broker wọlẹ̀, ó ti lé àwọn iléeṣẹ́ ńláńlá wọlẹ̀ rí. Òun ni interest rate of Switzerland. Ṣẹ̀rí currency yìí wà lára kan tí wọ́n tẹ́ jẹ́ pé ẹlòmíì gan kì í máa fi ń trade ẹ̀. Anything slash switch, ẹlòmíì kan kì í máa ń trade ẹ̀. Àìmọye àwọn currency tó yẹ pé ó ti dí pẹ̀lú broker, tó ti dí pẹ̀lú kọ́ máa sọ individual tàbí àtàjẹ́ retail trader. Tẹ́ bá wò báyìí, máa rí pé Swiss báyìí, news ẹ̀mí jáde ní Thursday. That's why máa rí pé Swiss ò fi bẹ́ẹ̀ ń rìn, torí àwọn èèyàn máa ń ṣọ́ra fún, torí ó jẹ́ safe haven. Ó jẹ́ owó tó yẹ pé àwọn èèyàn máa ń fi owó wọn pamọ́ sí. Ó ní agbára gan, kò fi bẹ́ẹ̀ máa ń move. Tó bá wà lókè, òkè ẹ̀ máa wà ńbẹ̀ náà ni. In fact gan, ní àsìkò ogun gan, ní àsìkò war, àwọn èèyàn máa ń prefer kàn convert owó wọn sí Switzerland currency because wọn kì í jà, wọn ń wá wàhálà. Business tí wọn lọ́wọ́ focus lé lórí. So economy wọn stable in time of economical factors. So lè fi máa rí i pé currency máa ń struggle àti move against ẹ̀. So lè fi máa rí i pé most of Swiss currency pairs, tá a bá lọ ń wò ó, wọn fi bẹ́ẹ̀ máa move lọ títí. Eléyìí tó máa move díẹ̀ náà ní USD, torí USD lágbára ń tiẹ̀ láyé ara ẹ̀. Tẹ́ bá wo lọ wo Swiss yen, ẹ̀ pé ó ń lọ sókè ní against yen, ó ń lọ sókè ní tiẹ̀. GBP Swiss, ṣe ní GBP ń fall against ẹ̀ ní. USD gan tó lágbára gan, ẹ̀rí pé nǹkan ó ń fall against ẹ̀ ní. Currency yẹn ní agbára gan. Euro Swiss gan, ó ń fall against ẹ̀ ní. AUD Swiss, ẹ̀rí ó ń fall náà báyìí ni. New Zealand Swiss, òun náà ṣe kí ni? Ó ń fall against ẹ̀ ní. Canada Swiss, òun tiẹ̀ ó ń fall ní. So currency yẹn ní agbára gan. Kẹtórí currency tó máa rise against ẹ̀, ó pẹ́. Currency yẹn, mo sọ, ètò ìṣúná wọn ó ní agbára gidi gan, ó strong. So that is it. So àwọn news factor níta tó trade, tá bá sì lè rí red, ẹ ká máa ṣọ́ra. Fún àpẹẹrẹ, ọ̀la báyà máa ní red ní orí euro, ìyẹn ní German flash manufacturing PMI. Previous is 48.8, forecast is 50.0. Now a máa rí àwọn colour kan bíi red, green ní orí ẹ̀. Green yẹn sọ fún wa pé ó favour currency yẹn, red yẹn sọ fún wa pé kò favour currency yẹn. Kò ń ṣe figure value yẹn la máa wò, tó ṣe bá lọ wo figure value yẹn nígbà míì, ó lè mislead wa o. Kò ń ṣe ìgbà ní tí figure bá ti high ni ó favour, ìgbà míì tí figure bá low, ó favour. Fún àpẹẹrẹ, tí bá rántí unemployment rate, mo ní pé ní last, bóyá last month, àwọn tó ríṣẹ́ 500,000, ní month tí àwọn tí yóò wá ríṣẹ́ 200,000. Ẹ rí i pé nọ́mbà yẹn low, nọ́mbà yẹn low ṣe kí ni? Ó dẹ̀ favour economy náà. Ká sọ wípé àwọn tó wà employed ní last month 500,000, àwọn tó wà employed ní year yìí, ní month yìí, 200,000. Ẹ rí i pé kò favour. Employed means pé àwọn tó rí iṣẹ́ ní last month 500, now ní month yìí àwọn tó wá rí iṣẹ́ 200,000. Yẹn túmọ̀ sí pé àwọn 300,000 tó kù, wọ́n ti wà out of employment. So tún gba ká lo ọgbọ́n orí wa náà nígbà míì náà, kò kàn ṣe figure nìkan la máa wò, ṣùgbọ́n colour yẹn máa ràn wá lọ́wọ́ dáadáa láti lè rí eléyìí tó favour tàbí tó jẹ́ positive tàbí negative. So ṣé how many minutes ní class wa kù? How many minutes ní class wa kù? Ẹ bá wa wò ó ká lè mọ̀ bá ṣe máa.
Ó kù 30 minutes.
30 minutes, alright. Ló di pé a máa tẹ̀síwájú, ṣé a ní ìbéèrè? Ṣé ìbéèrè wà lórí pé a máa tẹ̀síwájú? Ṣé ìbéèrè wà? Kò sí ìbéèrè náà. Ẹ ká lọ sórí chat wa now. A fẹ́ bóyá, fún example, a fẹ́ trade ní ọ̀la. A wá wo àwọn news ta ní ní ọ̀la. A wá rí euro, a rí flash manufacturing PMI, a rí ní pé 8:30 a.m. ní àárọ̀ ni. A dẹ̀ wo time wa báyìí, time mi tó wà níbí kò correct, ẹ jẹ́ kí n change. And then again, ẹ jọ̀ọ́, mo gbàgbé láti sọ, settings wa ti parí bí o, a ní láti set time wa. Tá a bá ti login, time yẹn a máa change fún ara ẹ̀, but tá a bá ti login, tá a bá ti create profile wa, ó máa béèrè lọ́wọ́ wa pé kí ni time country tí a wà. Ẹ máa rí i pé lọ́wọ́lọ́wọ́ mo ní sọ̀rọ̀ báyìí, 8:15 a.m. ló wà níbí, but time yóò correct. 9:15 a.m. ló yẹ kó bọ́ sí because mo wà one time ahead di time tó wà níbí.
This is 9, this 8:48. Time tó lè wà níbi sọ pé ok, ẹ ká refresh, ẹ ká refresh. Ẹ pàtẹ kan tá ti wà bí àti refresh. Ẹ ká refresh, ẹ ká refresh. Ẹ bó ti bọ́ sí 8:47, 8:48, torí a refresh ní time yẹn correct, ti set ẹ̀ time yẹn correct. Now, fún àwọn tó yẹ pé a ṣe wọ bí for the first time, láti set time yìí síbi tá a wà, tí browser wa bá automatically detect IP wa tàbí tí website yẹn bá detect IP wa rather, à tẹ time yẹn. Bá ti tẹ̀, à wá sí time zone. Casablanca lèmi ń lò, Casablanca, yes. Àtàwọn wà ní West Africa, a lè lo West Africa, ìyẹn +01. Bí àtàwà ní Nàìjíríà, Lagos, +71 ni. Àwọn tá a bá wà ní US, a máa scroll lọ sí àtàwà ní US, minus ní wá, minus ní -5. Ó depend lórí country tí a bá wà. Central Time, US and Canada ò ní -5 ní àwọn àtàwà Canada, US. Central America, -6. So country tí a bá wà, máa fi set ẹ̀ ń bí. So àwọn táwa ní West Africa, but Casablanca lèmi ń lò, +1. So ẹ̀yin tẹ́ bá wà ní Paris, ẹ̀yin tẹ́ bá wà ní Santorini, Santiago, anywhere tẹ́ bá wà, so ẹ lè lo. Tẹ́ bá wà ní Moscow náà, +3, ẹ lò. So Casablanca, West Africa, the same time zone ló ń lò. So now, ẹ wá save ẹ, máa make sure pé àwọn time tó wà níbí, ó máa synchronize sí time frame tiyín tàbí time zone yín, tó dà kò ní ṣe pé ẹ lọ ń dúró fún news ní 9 a.m., lẹ́tọ̀ wá lọ bọ́ sí bóyá 1 p.m. lọ́dọ̀ tiyín, ẹ mọ̀, máa kọ́ sí error. Now, ìyẹn túmọ̀ sí pé ọjọ́ Tuesday ní ọ̀la ní àárọ̀ ní aago 8:30, ìyẹn 8:30 a.m. ní Nigerian time, ní Lagos, Nigeria, news kan ń bọ̀ ní orí euro tó jẹ́ German Flash Manufacturing PMI. News méjì ni. A tún máa ní Flash Services PMI. Tíru eléyìí ò bá yé wa, à open box tó wà níbí, ìyẹn envelope tó wà níbí, à kà á. Level of a diffusion index based on surveyed purchasing managers in the manufacturing industry. Àwọn managers wọ́n ṣe ń purchase, àwọn managers wọ̀nyí, dey purchase in mass quantity tàbí high quantity. So tó máa ṣe ń rà, ó máa ń reflect nínú transaction orílẹ̀-èdè yẹn, torí wọ́n máa ń rà in bulk and in with big money. So tí wọ́n bá ṣe ń rà tó bá ń pọ̀ dáadáa, yẹn sọ fún wa pé àwọn manufacturing industry, wọ́n ṣe kí ni, wọ́n perform dáadáa, because tó máa ń rà, tó máa ń demand fún more resources for the industry, yẹn túmọ̀ sí pé àwọn resources tí wọ́n ní, wọ́n ti manufacture, wọ́n ti fi manufacture goods, wọ́n ti tà. Now they need more resources to manufacture. So tó máa ṣe ń rà, tó bá ṣe ń pọ̀, yẹn sọ fún wa pé sector economy yẹn tàbí country yẹn ṣe dáadáa. Now, actual greater than forecast is good for currency. Released monthly, every month ní around 3 weeks into the current month. So around 3 weeks ní week náà ló parí month yìí. So next month wọ́n tún máa release ẹ̀. Ṣẹ̀rí báyìí, next release is 24th of October. Wọ́n tún máa kọ sílẹ̀ fún wa time tó máa release the next one. So eléyìí tí wọ́n release ní last month ní August, result ẹ̀ ní 48.8. Now, forecast ti month yìí, àwọn kan ti forecast, wọ́n ti predict ẹ̀ sílẹ̀ pé gẹ́gẹ́ bí kan tá à ń rí, result tó máa jáde is 50.0, pé túmọ̀ sí pé ó máa high ju ti last month. Now, ẹ̀ka sọ wípé ọ̀la ó wá bọ́ síbi 51 tàbí 52, kí ló máa ṣẹlẹ̀ sí euro? Euro máa gba agbára, ó máa move. Ẹ̀ka sọ wípé ó wá bọ́ síbi 47 tàbí 45, kí ló máa ṣẹlẹ̀? Euro máa weak, ó máa fall. Now, ẹ̀ka wo euro USD chart tàbí euro Canada chart. Now, a lọ sí euro USD. Ẹ̀ka kọ́ wo euro USD náà. Now, euro USD ń lọ fún wa pé ń lọ sí òkè, ń báyìí. Now, nírú ọ̀la yẹn, bóyá news yẹn wá jáde, ó wá gbé ọjà wá sísàlẹ̀ ń bí. Ẹ̀rí pé technical sọ fún wa pé ká báyìí, bóyá news yẹn jáde, wá gbé ọjà wá sísàlẹ̀ ń bí, ẹ̀yìn túmọ̀ sí pé ó ti wà against buy tó wà ní orí euro USD. So technical ti euro àti fundamental níbí, ọ̀rọ̀ wọn ò gún.
Ìyẹn dúró bẹ́ẹ̀ náà. Ẹ ká lọ sí Euro Canada. Euro Canada, mi sọ lẹ́ẹ̀kan, àwọn èèyàn fẹ́ rà ń bí náà. Ẹ ká sọ pé gbà tí euro jáde, ó weak fundamental, wá padà wá síbí. Now a dẹ̀ ń wá láti rà. Tí ọjà bá padà wá síbí, tí ọjà bá parí ní ọjọ́ yẹn, ní àsìkò ọjọ́ yẹn, tọ́jà wá stop ń bí, the following day fundamental ti tán nínú ọjà. Technical lè wá ṣe kí ni, ó lè wá continue rìn sí tó ń bá lọ, kó wá máa lọ. Ẹ̀ túmọ̀ sí pé àwọn tó bá ń rà nù bíi tó pé news jáde, kí ló máa ṣẹlẹ̀? Market máa push against wọn, ó máa hit stop loss wọn. Àwọn tó fẹ́ rà ń bì tó yẹ pé ọjà ti wà ń bì, kí ló ṣe kí? Fundamental máa push ẹ̀ wá sílẹ̀, máa fún wọn lórí ọ̀fẹ́ láti wọlé ní oye tó kéré, tẹ̀ wọ́n á mú èkèrè tó pọ̀. So ẹ wá imagine pé èèyàn tó wá jí láàárọ̀ la ní aago 8:30 lọ́la, tí ò lọ wo news, tó kàn ń buy bí, tó kàn ń buy lọ́n tiẹ̀, ó kàn ṣiṣẹ́ àtiẹ̀, ó kàn tẹ̀ buy. Technically gan, èèyàn tó bá mọ̀ ní trade àwọn pé kò yẹ kó ń buy mi, torí pé market ti ń dé resistance. Bẹ́ẹ̀ lómi á kàn tẹ̀ buy, ah, market ń lọ sókè báyìí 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 ni, ó yá, báyìí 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 ni, ó tẹ̀ buy. Next thing, kó da 8:30, market ṣe ní zoom, á kàn rí pé market take it up plus ẹ̀ lọ́rọ̀ kan. News nìyẹn. Now ẹ ká lọ wo Euro USD. Ìyẹn náà tó báyìí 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 bí náà, market ṣe kí ni? Now èèyàn tó wá ń wo technical, tó wá rí pé market ṣe kí ni, ó ti push ọjà débi, kí ló máa ṣe? Á wọlé àti better price entry. Now tẹ bá rántí kan tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé a fẹ́ buy bí, a dẹ̀ fẹ́ buy bí, mo lè à ń dúró kọjá kó ṣe kí ni, bóyá ọjà lè ṣe kí ni, ó lè retrace, ká wọlé fún buy. Now news ọ̀la ó lè wá fún wa ní retracement yẹn tó bá débí, tó parí ní ọ̀la tàbí tó parí lẹ́yìn àárọ̀, tó bá dáwọ́ ọ̀sán, táwọn US session tó wá wọlé, tí wọ́n wá fún wa ní another strong bullish technical bar, bullish engulfing bí, ó lè wá fún wa fún buy wa, ká wá continue technical tó ń lọ. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So now àwọn míì wà báyìí tó yẹ pé wọ́n ti rí news tó wà tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la, wọn ò ní wọlé báyìí, wọ́n máa ra dúró, wọ́n máa ní wọ́n máa lúgọ ni, tàbí máa dúró síbi kan, máa wò pé òkè tí news bá ti jáde, wá ti push wá ìsàlẹ̀ ń bí, tàbá ti wá rí buy signal bar, àìṣe wá wọlé. Àwọn tó rà ń bí, wọ́n máa cut wọn out, àìṣe wá wọlé against wọn. Ṣẹ̀rí báyìí? Náà ẹ̀ka sọ wípé bóyá ọ̀la yẹn news yẹn jáde, ó wá lọ jẹ́ kí euro strong, kí ló máa ṣẹlẹ̀? Market máa kí ni? A spark. Àwọn tó ń dókó retrace bí, wọ́n máa miss out totally. So ara àwọn ọ̀nà tá lè láti máa trade the news ni, ṣùgbọ́n kò rọrùn gẹ́gẹ́ bí a ṣe ń sọ yìí. Gbà míì euro lè jáde là kó weak, kàròbí a máa retrace, kó dẹ̀ máa spark lọ. Ẹ máa gbọ́ pé àwọn ọ̀rọ̀ tó ń trader máa sọ wípé news is unpredictable, the best thing to do is during the news, get out. So tá bá yẹn tẹ̀síwájú, a máa mọ̀ wọn concept yẹn náà. So níbí ni Olúwa ràn wá lọ́wọ́ dé ní kíláàsì èní. Ṣá ní ìbéèrè? Ṣá ní ìbéèrè? Ṣé ìbéèrè wà? So màá fẹ́ kẹ́ lọ ṣe àwọn settings tó wà nínú website yìí, kẹ́ lọ edit àwọn nǹkan tí mo sọ pé kẹ́ ṣe ń bí, and then àwọn interest rate orílẹ̀-èdè oríṣiríṣi tí à ń follow, àwọn central bank rate wọn ló wà ní ìsàlẹ̀ ń bí. Last USD interest rate is 4.25%. Ti Great Britain pound sterling is 4%. Australia is 3.6. Now Swiss nìkan ni ò tí ì release the interest rate yẹ, and ká máa expect ẹ̀ ní Thursday, September 25. So traders, màá fún yín ní copy class yìí. Ẹ̀yin tẹ́ wà nínú VIP group wa, ẹ̀yin tẹ́ ẹ̀ tí join wa, ẹ wo link tó wà lábẹ́ fídíò láti darapọ̀ mọ́ wa. So tẹ́ bá ní ìbéèrè, ẹ béèrè ní comment section, ṣùgbọ́n àwọn VIP student máa kọ́ dá lóhùn. A lè má láǹfààní láti dá àwọn public tàbí àwọn free lóhùn. So this is just how to use fundamental. So in the next class wa, a tún máa move sí nínú advanced more fundamental analysis Pẹ̀lú technical, a kàn fi lè ṣe introductory ní. So eléyìí máa class yẹn máa fáwọn VIP student wa personally, not for the public. Ẹ ṣé.